Jésù ní.
Hallelujah! Má bẹ̀rù, nítorí Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Má fòyà, nítorí òun ni Ọlọ́run rẹ. Ìjọ Destiny King Mountain of Prosperity Church, St Moses Orímọládé C&S Worldwide ni wọ́n ń pe gbogbo ènìyàn síbi ìṣọ́ òru ìkéde ìsọtẹ́lẹ̀, Midnight Prophetic Declaration, pẹ̀lú àkòrí "Má bẹ̀rù". Àràgbá yamuyamu ìṣòro alágbára tí a ti ọwọ́ Ẹ̀mí Mímọ́ gbé kalẹ̀, níbi tá ó ti máa kéde àwọn ìsọtẹ́lẹ̀ ohun rere fún gbogbo ènìyàn látẹnu olùṣọ́ àgùntàn ìjọ náà, Prophet Dr. J.A. Afọlárìn Destiny, tí gbogbo ènìyàn mọ̀ sí Asọ̀rọ̀mátàsé. Bẹ̀rẹ̀ láago 11 ní gbogbo ọjọ́ Ìṣẹ́gun, Tuesday, nínú gbọ̀ngàn ilé ìjọsìn C&S Destiny King Mountain of Prosperity Church tó wà ní Educare Primary and College School, Ẹlẹ́kùnmẹ́fà, Owódé Ìjàkọ, Sango Ọ̀tà, ìpínlẹ̀ Ògùn. Ẹ máa bọ̀, ẹ wá gba ìtúsílẹ̀, ìdáǹdè, àṣeyọrí tòun ìgbéga lẹ́nu iṣẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ sí, ẹ máa pe tẹlifon 07068093167 tàbí 07042932637. Jésù lolúwa.
Má ṣe